Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnì kọ̀ọ̀kan.
Like to do this in honor of and on behalf of the 1977 sets, in the name of the Almighty, the Gracious, and the Most Merciful. I do declare the science lab open for the use of the good students of Ansarudeen High School and for the benefit of the teachers that will be teaching them. Thank you so much.
Ẹ káàbọ̀ sí kan ní Ajíṣebí Ọ̀yọ́ Online Television and Radio. Ní ọjọ́ tòní, ìlú Ṣakí Ògùn ọ̀rọ̀ kìíní ṣe ń gbé wa lọ, níbi tí àwọn akẹ́kọ̀ọ́ jáde ọdún 1977 ti ilé ẹ̀kọ́ gíga Ansarudeen High School tí wọ́n ti dábìí ẹ̀dùn tí wọ́n rọ̀ bí òwe. Wọ́n tún yàrá àpò ògùn pọ̀ tèèbó science laboratory, wọ́n tún kọ́, wọ́n tún ṣe, wọ́n kó àwọn irinṣẹ́ olówó iyebíye dà sínú ibẹ̀. Èmi náà ni mo máa ń sọ pé ká máa ṣe dáadáa o. Wàláì tàláì, tẹ́ ẹ bá wo fọ́nrán yìí tán, ẹ̀yin gan mọ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ jáde ọdún 1977 nílé ẹ̀kọ́ gíga Ansarudeen High School ti Ṣakí, wọ́n dábí ẹ̀dùn, wọ́n rọ̀ bí òwe. Ẹ máa bá wa ká lọ bí ètò náà bó ṣe lọ ní ràbájì gan àti ní rẹ̀gẹ̀dẹ̀ fín. Adéyínká Ọlọ́sùnkànmí kásámàṣe dáadáa náà ló kọ́ mi pàpín baálẹ̀ fìlà ìlọ́sàròkò tí so lórí ọbẹ̀ nínú àwòtán gan. Ọ̀hìn ẹ máa ká lọ.
And today, 24 November 2023, the Inspector General of Education, ably represented by Mrs. Razak, I received a message from Oga that today is the day where you usually have a meeting with the commission. So he promised that the office will be fully represented. So you're welcome. My head of school, sir, Ladi Hamzat, the Director of Education, the LI Saki West Local Government, okay, North One, Anchors, led by the able chairman, my Oga. And let me first appreciate Oga very well. The first day when I got to this school, I approached Oga that my school is lacking one thing, laboratory. And I want to have a block where I can have this laboratory. Without consulting, like some others will do, he released this block for us. And since then, he has been my able worker. I'd like to thank you for this. And the state rep, you are fully recognized, sir. Alhaji Tajudeen Egbeola. The executive of Old Student Association led by the able honorable, the former minority leader of the Progressive Assembly, Alhaji Abdulrafiu Adekunle. I recognize you, sir. I'm a little bit, okay, I see the PRO. You are welcome, sir, too. The 1977 set of Old Student Association that gave back to this renovation led by my father, Alhaji Ariwola Ajibola. You are welcome, sir. To other members of 1977 set, you are welcome. Baba, the pioneer of this school, Baba Ari Akede is our midst. You are welcome, sir. Thank you, sir, for the coming, sir. You are also recognized. The entire student body, ladies and gentlemen. Feeling gratitude and not expressing it is like wrapping a present and not giving it out. Said by William Arthur Ward. Therefore, I will consider myself an ingrate if I should start or fail to start my speech with expression of appreciation to the creator of the universe who has made this day a reality one. I am overwhelmed with joy this morning, not for any other reason, but for the progress and development being experienced in the schools, especially in a time like this, when the school is being piloted by a man of little knowledge like me. I count myself highly favored and fortunate to be the ex-man of the school when good things like this are happening. It is on this note that I will like to welcome you all to this special occasion. Today's occasion is auspicious. What you have gathered for is a real phenomenon, as evidently seen by everyone here present. Without missing words, I can affirm that what you are commissioning here today is second to none in the whole of Oke-Ogun. Today's occasion marks another great landmark in the history of the school. I will therefore use this medium to congratulate and appreciate the president of this old student association, Alhaji Abdulrafi Adekunle, for his unparalleled doggedness, assiduity, and resilience in taking the school to higher pedestal. The importance of conducive environment cannot be emphasized when it comes to teaching learning process. Permit me at this juncture to acknowledge and laud the sterling effort of 1977 sets of this school. Today's success would have been a mirage if not the members of this set. Let me put it on record that they are the ones behind today's success. The general renovation of the blocks we are commissioning today was funded by the set. Thank you, sir, and thank you, ma'am. This soul of benevolence will contribute in no small measure to the academic progress of our students. Your love, kind-heartedness, concern, and selflessness I highly acknowledge and appreciated. May you not miss your reward. I also want to specially thank the Parents Forum under the chairmanship of Mr. Olanrewaju Mashood for the role played in actualizing this dream. The tiling of the laboratory was funded by the Parent Forum. In addition, all the wooden tables in the laboratory were replaced with concrete ones by the forum. By the time you open the laboratory, you will see what I'm talking about. It is therefore not too much for me to give kudos to both the executive and the entire member of the forum. Be assured that your labor of love can never go in vain as an act of magnanimity. You remain indelible in the history of the school. More power to your elbows. This speech will be incomplete without enjoining the students, especially those in science department, to avail themselves of this great opportunity. This facility is meant for you. Learn to make wise use of it. May you all succeed in your academic pursuit. On the whole, this is our alma mater. We always ask for more, Oliver Twist. Let's join hands and contribute to the maintenance of our enviable height. May the school not falter, but continue to wax stronger. Once again, you are all welcome to this remarkable occasion. Thank you for your rapt attention.
Thank you, thank you, sir. Thank you, ma'am. Students, let's put our hands together for our God. Congratulations, sir. I want to say categorically that Ansarudeen remained the most greatest school, if not in Okeogun, but surely in Shaki. Can't you appreciate me for doing so? Actually, I'm not a product of Ansarudeen, but I jealous your school. Put your hands together for Ansarudeen. 1977 sets. I want to assure you that you have taken the most rewardable step. The Prophet of Allah sallallahu alaihi wasallam said, "Man salaka tariqan yaltamisu fihi ilma, salaka Allahu lahu tariqan ila al-jannati." Whoever paves a way for people to seek for knowledge, surely that person have paved a way for himself to the paradise in the hereafter. That is the message from the Prophet Muhammad sallallahu alaihi wasallam.
Now we are moving into the speech by the chairman of 1977 set in person of our Baba, Alhaj Ariwo Ọlá. More grace to heaven, sir. More health and more wealth.
Ní orúkọ Ọlọ́run aláàánú jùlọ, alájọpẹ́, ọba tí ó ṣẹ́wa kù, ọba tí ó ṣẹ́wa kù di ọjọ́ òní, kò sì ṣẹ́wa kù fún ìyà jẹ. Ọba yìí nìkan náà ní ọpẹ́ yẹ. A dúpẹ́ fún Ọlọ́run, ọba ọ̀kan ṣoṣo, ọba tí ó ju gbogbo ayé lọ, ọba tí ò lẹ́gbẹ́, bẹ́ẹ̀ ni kò ní àfijọ́. Mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀yin màmá, ẹ̀gbọ́n, ẹlẹgbẹ́, àtẹ̀yin àbúrò, àti ẹ̀yin ọmọ, ẹ̀yin àwọn ọmọ wa. Àánú Ọlọ́run àti ààbò Ọlọ́run kó máa wà pẹ̀lú wa. A tọrọ àforíjì ní ọ̀dọ̀ Ọlọ́run fún àwọn bàbá, màmá, ẹ̀gbọ́n àti ọ̀rẹ́ tó ti lọ. Kí Ọlọ́run kó dákun, kó pa àṣìṣe wọn rẹ́, kó tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Pé Olówó jọ̀wọ́ kó lọ́ra ẹ̀mí àwa tá a ṣẹ́kù pẹ̀lú àlàáfíà àti àánú rẹ̀. A bẹ̀rẹ̀ ìrìn àjò yìí ní nǹkan bí ọdún 3 àtààbọ̀. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run tá a wà láyé lónìí, tá a sì wà láàyè wa. Mímọ̀ ṣe wa kọ́, àánú la rí gbà ní àṣà rẹ̀. Kí Ọlọ́run ó ṣe àmójúkúrò fáwọn tó ti lọ. Nínú àwọn tí a lè jọ bẹ̀rẹ̀ tí ò sí bẹ̀ lónìí, pàápàá jùlọ ọ̀rẹ́ wa, ọmọ ọba olóògbé Nafi Banji, Ọlọ́run kó bá ṣiṣẹ́. A ti ní àkójọ bíi mílíọ̀nù 3.5 tá a ná sí orí iṣẹ́ yìí pẹ̀lú àtìlẹ́yìn àwọn ọmọ kíláàsì 1977. Ẹ dákun, ẹ gbà mí láyè, ẹ̀yin ọmọ 1977 tẹ̀wọ́n tó wá. Yorùbá ní pé igi níbẹ̀ lẹ́yìn ọgbà, ọgbà ṣe ń dúró, àwọn igi lẹ́yìn ọgbà. Ẹ ṣeun lákòókò. Pàápàá jùlọ, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ẹlẹgbẹ́ mi tí a jọ wà nínú ìgbìmọ̀ alámòjútó.
Sir. Yes, sir.
Nítorí àwọn yìí, wọ́n mọ̀ láago mẹ́wàá mẹ́wàá alẹ́ tá a máa ti lójú kí Olúwa bá ìkànnì wọn, jẹ́ kí n dárúkọ wọn kí gbogbo yóò lè mọ̀. Prefect wa, Mr. Adéjùmọ̀, kò sí níbí. Barrister Sadu Hamzat, ẹ ṣeun. Chief Mudashiru Adédìgbà, ẹ ṣeun. Barrister Wahab Ọlátóyè, ẹ ṣeun. Alhaji Tájù Òjó, ẹ ṣeun. Deaconess Yorùbá ń bíbá lónìí, torútorú la fi ń sọ̀rọ̀ àti ẹni wa tó ti kọjá lọ, ọ̀nà ẹ̀kú báńkì. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn olólùfẹ́ iléèwé yìí tí wọ́n dúró tì wá gidigidi, wọ́n sì náwó wọn, wọ́n sì nára. Ẹ dákun, torí àkọọ́lẹ̀, máa dárúkọ wọn. Gbénga Adéṣọ̀kan, Prince Maila Tijani, Mr. Ọlá Adébísí, Dr. Musbah Musa, Chief Mudashiru Adédìgbà, Barrister Ọlátóyè, Prophetess Elia Olúbùnmi, Barrister Sadu Hamzat, Mr. Jacob Adejumo, Honorable Banji, and Miss Lori Davidson. Àwọn tó náwó yìí kìí sàwọn tó jẹ Ṣakí wà. Nínú àwọn tó náwó yìí, àwọn tó jẹ Ṣakí Ọ̀yọ́ State tí wọ́n kó lọ. Mo sì dúpẹ́ lọ́wọ́ Aláàjì Alárápé pẹ̀lú ìgbìyànjú lórí iṣẹ́ yìí. Olúwa ọba aláàánú á tún nǹkan tí wọ́n náà ṣe. A dúpẹ́ lọ́wọ́ Old Union President Honourable Rafiu Adekunle. Thank you very much. Ẹ ṣeun. Olúwa ọba aláàánú òun ní dúró dẹ̀dá adúró tì. Mo dúpẹ́ lọ́wọ́ olùkọ́ wa, ẹ̀gbọ́n wa, Alhaji Àkàndé fún ìgbìyànjú lórí wa àti ìmọ̀ràn wọn fún òní. Gẹ́gẹ́ ọ̀rọ̀ Yorùbá, wọ́n ní ó yé ọmọ tí ń sunkún, ó sì yé ìyá ẹ̀ tí ń rẹ̀. So ó yẹ kí Alhaji Àkàndé ó yé wọn. Ẹ ṣeun lọ́pọ̀. Mi ò ní sọ̀rọ̀ púpọ̀ jùlọ gẹ́gẹ́ bí àwọn èèyàn mi pẹ̀lú iṣẹ́ tá a ṣe yìí. A sì gbìyànjú àti transfer ₦200,000 sí àkáǹtì school fún wọn láti pè láàbò pẹ̀lú àtìlẹ́yìn àwọn èèyàn. Gbogbo ọba aláàánú àwọn gbogbo ọba aláàánú á jẹ́ kí ẹ ṣe fún àwọn àtàkùn. Gbogbo ọba aláàánú kò ní ṣe eléyìí ní àkókò. Àánú Ọlọ́run, ààbò Ọlọ́run, olùkọ́ wa wà lára ìmọ̀ràn tí wọ́n gbà pé ẹ̀ you better go school. That help dúpẹ́ fọlọ́. Àti nínú àwọn ọmọ mi ló máa ń sọ pé àlọ́ sípò lówó. Yóò pé àlọ́ sípò lówó. Ẹ ṣeun.
Gbogbo pé mo mọ́tàlá ń kí wọ́n níbi ayò. Ẹ kú ìyè. Ọmọ ADS dé o. Ọmọ ADS dé o. Orin wa ó mọ́kọ́ dání. Ìlú wa mú ìlàdùn. Ẹ jáde wá ẹ wá wòran o. Ọmọ ADS dé.
Ọmọ ADS dé o. Ọmọ
Ọmọ ADS dé o. Ọmọ ADS dé o. Orin wa ó mọ́gbọ́n dání. Ìlú wa ó mọ ìlàdùn. Ẹ jáde wá ẹ wá wòran o. Ọmọ ADS dé.
Ọmọ ADS dé o. Ọmọ ADS dé o. Ìwà ọmọ dání. Ìlú wa ló ti dájú. Ẹ jáde wá ẹ wá wò wá o. Ọmọ ADS dé.
Ọmọ ADS dé o. Ọmọ ADS dé o. Orin wa ó mọ́gbọ́n dání. Ìlú wa ó mọ ìlàdùn. Ẹ jáde wá ẹ wá wòran o. Ọmọ ADS dé.
Ọmọ ADS dé o. Ọmọ ADS dé o. Orin wa ó mọ́gbọ́n dání. Ìlú wa ló ìlàdùn. Ẹ jáde wá ẹ wá wò wá o.
Ọ̀gá wa yọ̀, wọ́n ṣe bóṣù ló yọ. Ọ̀gá wa yọ̀, wọ́n ṣe bóṣù ló yọ. Àṣẹ̀ṣẹ̀ dé
Ọ̀gá lára pé màá. Ọ̀gá mi ọ̀gá lára pé màá. Ẹ̀yà tó fún mi, mo fẹ́ bá ọba jùlọ. Ẹ̀yà tó fún mi, mo fẹ́ bá ọba jùlọ. Ọ̀gá mi ọ̀gá lára pé màá. Ọ̀gá mi ọ̀gá lára. Ẹ̀yà tó fún mi, mo fẹ́ bá ọba jùlọ. Ẹ̀yà tó fún mi, mo fẹ́ bá ọba jùlọ. Ọ̀gá mi ọ̀gá sálà. Ọ̀gá mi ọ̀gá sálà. Ẹ̀yà tó fún mi, mo fẹ́ bá ọba jùlọ. Ẹ̀yà tó fún mi, mo fẹ́ bá ọba jùlọ. Ọ̀gá mi ọ̀gá. Ẹ̀yà tó fún mi, mo fẹ́ bá ọba jùlọ. Ẹ̀yà tó fún mi, mo fẹ́ bá ọba jùlọ. Ọ̀gá mi ọ̀gá sálà. Ọ̀gá mi ọ̀gá sálà. Ẹ̀yà tó fún mi, mo fẹ́ bá ọba jùlọ. Ọ̀gá
Ẹ lè jẹ́ kó jáde lókè báyìí. Wọ́n ti dábàá kó lọ sí. Ṣé bóun yẹn jáde dáadáa? Ṣé o ṣe fóònù tó fi ń record ló fi lọ ń play gan mi? Báwo lọ́ máa ń yé báyìí? Tí ò ní ti stop báyìí, ó dẹ̀ máa bá fi ń record.
Yes.
Bí ká máa kẹ́tẹ́kẹ́tẹ́, ká máa gbé yàrá ìkàwé, ká máa fojú, ká máa kóra, kò lè fẹ́ jẹ́rú èyí gbà. Mo fẹ́ kẹ́ ẹ rántí wípé ẹni bá búṣe jẹ irú wọn kì í búṣe jẹ máa gbọ́ o. Kí wúrà ó tó máa dán kiri, ọgbà irú wọn kọjá ìgbà bẹ́ẹ̀. Kí nìyí tí mo fi lẹ́yìn ìkọlọ̀rọ̀ sí akẹ́kọ̀ọ́ ṣe rí bó ti lè wá lónìí àbẹ̀ òní. Mo fẹ́ kẹ́ ẹ wò sí àwọn 1977 set kí ẹ sì kọ́kọ́ bọ́yọ̀ ọpọlọ yín á jẹ́ wálẹ̀ díẹ̀. Kì í ṣe dandan ní ká gbé mọ́kànlá ká tó ọ̀dọ́ lọ́lá láyé bí o. Kì í ṣe gbogbo ẹni tí ń jẹ́ mọ́súrì tí ó fi dàbí MKO Abíọ́lá ẹgbà bẹ́ẹ̀. Charity begin at home làwọn olóyìnbó wí o. Wọ́n ní ìwé ilé la ti kẹ́sọ̀ọ́ ròde. Ìlọ ní ṣáájú ìbáwí. Ètò tí ò wọ́ kìlọ̀ ní ṣáájú ọ̀gẹ̀dẹ̀ lẹ́nu ọ̀gbọ́n. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àmbásádà ló jẹ́ fún ilé ìwé àwa ìsàlẹ̀ ẹ̀kọ́ yá ní. Ó yẹ ká kíyèsí ẹ̀dá ọmọ àmọ̀ bí ẹ̀dá lọ láyé bí o. Ẹni tí ò fẹ́ kọ́ta wà sírí òun, ẹ̀ kó wà sírí ọ̀rẹ́ púpọ̀ jù. Nítorí wípé ọ̀rẹ́ ogún ọdún lè padà dọ̀tá gbọ́dọ̀ la, ó yẹ ká ti fi wò wọ́n ká tó fẹ́ ìsìn bóyá ó lè gbà ní dúró. Nítorí wípé ẹni tí ò bá lè rẹni lẹ́kún, a kì í sunkún ní sàkáání ẹ̀ òjàre. Bẹ́ẹ̀ ni ẹni tí ò bá lè torí ẹni sunkún, a kì í torí ẹ̀ rà. Ẹni tí ò bá lásọ ìbora, kì í bá wọn dàsán àrán fẹ́ kú o. Ó dífá fọkùnrin tó dàgbà tí ò níyàwó ńlé, bá a bá súpó fún kò yẹ kó bínú rárá. Nítorí wípé orí tí ò súpó kì í jẹ́ káláìsàn ó kúkú yè. Bí ẹ bá rọ́kùnrin tẹ́gbọ́n rẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú, tí wọ́n á dọ́gbọ́n kòwé pé adìẹ kì í kú káàdì yẹn. Jagunlabi fẹ́ dọ́gbọ́n súpó ni ohun tí a kò bá ní jẹ kò yẹ ká fi mú jàmá. Orí ẹni kì í burú kó má ṣe ní nǹkan méjì láyé bí o. Bí ò lómi láwọn àsìkò mímú ẹgbà bẹ́ẹ̀. Ìyá méjì kì í jòkó bọ́ láyé bí o. Bí ò bá lè sun ọmọ, ó ṣàlè fi di ní ìrẹ̀ tó bá fẹ́ tọ̀. Ẹgbẹ̀rún parasitamọ́ àtàlábùkù kò mórí burúkú o. Mo fẹ́ kẹ́ ẹ rántí wípé owó kò níran, bẹ́ẹ̀ sì ni òsì kò ní mọ̀lẹ́bí ẹgbà bẹ́ẹ̀. Tààjẹ́ ni wọ́n ti bí mi nílùú Ìbàdàn yìí òbí aráyé jẹun. Ìta òsì ni wọ́n ti wò mí dàgbà ní òbí àgọ́sì. Kì í ṣe gbogbo ẹni tí ń gbé sàlọ̀rọ̀ kó fi rọrọ̀ láyé bí o. Àìmọye mílíọ̀nìyà nísàlẹ̀ òsì. Iṣẹ́ ọwọ́ ẹni ní gbé níga. Ó tó o, ẹ farabalẹ̀ máa gbọ́nà sí àmì. Ó ní ìsìná sí farabalẹ̀ kárùn gbogbo. Oníjọ̀gbọ̀n láti farabalẹ̀ fáńgọ̀. Wọ́n wá dorí màmá mi pàtàkì pàtàkì o. Màmá mi Alájà Àjọkẹ́. Màmá mi Alájà Àjọkẹ́. Ariwo lásán ní Commissioner for Special Aid. Màámi tó beautiful tó tún níwà tútù bí àdàbà. Ẹ ṣe é púpọ̀ àmọ́ lóore ní laboratory wa ìṣe wá sí ìmúṣẹ. Lọ́lá wa òkè ẹ ò ní sọ́kú. Ìyàwó àkọ́kọ́ jẹ́ kì í rárùn kìíní o. Òkèlè àkọ́kọ́ kì í rárùn ọ̀bọ̀.
Kí ni ìrárùn? Ẹ kò sọ tí ìrárùn.
Gbọ́mọgbọ́mọ lè gbókè ẹ ò ní bọ́ sọ́wọ́ àjínigbé. Ẹ̀rù ọmọ aráyé kì tóbi kì í.
Wọn ò ní fi ránṣẹ́ sẹ́yìn. Màá mi Jọkẹ́, bá mi Jọkẹ́ Ariwoọlá, ẹ̀sà mi ẹgbẹ́ bá mi mì. Mo tún wá fi kíkì màmá mi Jọkẹ́ Ariwoọlá, mo tún fi kí bàbá mi Barrister Wahab Ọlá Òkè Alámòfin ní ti sẹ́ẹ̀tì àwọn. Àdúrà mi sọ́ba aláwọ̀ bí ni wípé ẹ ò ní taná wo sàárè ọmọ. Ọwọ́ tí ń ṣẹ́kù sí ní gbádùn ọdún ẹ̀yin lẹ́ẹ̀jọ́ gbogbo tí ẹ bá mú. Ìràwọ̀ yín tó ti mọ́lẹ̀ bí òṣùpá, ikú ò ní kánjú pa yín, ká lè máa rọ́ láàyín jẹ bí iṣu. Bàtà ní lékè òrùlé, ẹ̀yin lẹ́ ò lékè gbogbo àwọn ọ̀tá yín. Ó wá dorí bá mi pàtàkì pàtàkì o. Ta ni mò ń pọ́n gan tó ju bá mi Barrister Sádù Hamzat lọ? Bá mi lẹni tọ́lọ́gbọ́n tí ò pera rẹ̀ lọ́lọ́gbọ́n. Ṣèkàṣèkà tó fẹ́ dá ọlọ́nà kó jèrè ẹ̀mí kúkúrú. Bá mi ẹ̀sà mi ẹgbẹ́ bá mi mì. Bójú ò bá tẹ̀ ìgè tí ejò ò lè tòkó lé. Ojú ò ní ọtí láyé tó wá o. Nítorí wípé àkọjálẹ̀ ní tàkùkọ, àjàgbọ́n yìí ní ti ara olúwádìí rẹ̀ wá fákùkọ, ẹ̀yẹ ilé wa ń bínú, ẹnìkan ló ní kó má ṣe lẹ́wà lórí ẹgbẹ́ bẹ́ẹ̀. Àrùn ní yọkú dàlẹ́gẹ́, àrùn ní yọkú àlóbì, ọba òkò ní ìfàmọ́tì sí yín, àyín lọ àyín bọ̀ lọ́wọ́ yẹn yín, ẹ ò ní rárìn rábí akọ ológo nírònà. Tó ewúrẹ́ mi ò lè gbàgbé olóore rẹ̀ láéláé o, àgùntàn mi ò lè gbàgbé iléèwé bọ̀rọ̀, kí ni wọ́n jọ gbàgbé ọ̀gá iléèwé mi, ọ̀gá mi alárápẹ́ Ràṣídì ni mò ń wí. Agbóbájayé, àdùnmẹ́ròde, ọ̀gá mi tó wà responsible tó tún wà reliable. Gbogbo ẹni ni mo fi ń sọ ọ́ o, ẹni bá rí ọkùnrin òun gidi lórí mú, ẹni bá sọ ọ́ nù pẹ́rẹ́, ó ti kúrà fàdákà jù. Ìdí nìyí tí gbogbo akẹ́kọ̀ọ́ àti olùkọ́ fi ń ṣùgbọ́n rẹ̀. Ìwọ ni òdòdó mọ̀ ní ìjùmọ̀ lọ́wọ́ ọmọ ojú. Àwọn ẹ̀dá tí kò ṣeé mú tó mẹ́nìkan ṣoṣo, àpọ̀jù ẹrù fún wọn lakalaka sọmọ. Àwa fẹ́ máa lọ òwe. Àwa fẹ́ máa lọ wá. Ẹ máa dúrà sí wa o. Òní jáde mọ́ wá.
Pẹ̀lú Ànábì Karim, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó ṣe eléyìí fún wa, tó dùn wá nú nínú iléèwé Lásàrùdín. Ó tiẹ̀ jẹ́ pé kò sí àsìkò.
Èmi náà mo fẹ́ gbé sókè lẹ́ẹ̀kan, mo fẹ́ mú àyàn fáwọn ọmọ yẹn.
Mi ì gbọ́dọ̀ má follow protocol tó wà nílẹ̀ torí nǹkan tí a fi kọ́ wa nìyẹn. Nígbà tá a fi pé Ọlọ́run Ọba, àwọn tó kàn ní àwọn tó ń bá wa lólé ayé, àwọn leaders wa. Torí Ọlọ́run fi yé wa pé nínú Quran pé ká bu ọlá fún ẹni tí ọlá sí tirẹ̀, ó lè jẹ́ ká sin òun àti lè bu ọlá fún Ọlọ́run Ọba. Mo ń fi àsìkò yìí kí kọmíṣánná wa tó wà láàárín wa. Ẹni mímọ̀ ni, ẹni tí a bá dárúkọ ẹ̀ tó ṣe pé gbogbo ayé ló mọ̀. Àwọn ni Alhaja Jọkẹ́ Ariwọlá Sanni. Bó ṣe bá nílò ní inú mi dùn. Inú mi dùn wípé èmi ìsọjọ́ ọ̀rọ̀ lórí demand. But ẹ̀yin students, ẹ rántí pé Friday yìí lọ́jọ́ mi dá sọ̀rọ̀ ní assembly ní ìdíje kẹ́ ẹ lọ. Ẹsẹ̀ ó ròyìn, ṣùgbọ́n Mi ò ní àǹfààní lónìí láti sọ̀rọ̀. Ṣàpè tí inú èèyàn bá dùn, ara èèyàn yá. Inú mi dùn lónìí gidigidi gan ni pé irú nǹkan báyìí ó ṣojú mi. Mò ń bá Ọlọ́run dúpẹ́ gidigidi pé ilé yìí ní Ansarudeen High School ó ṣojú mi.
Mo fẹ́ súnmọ́ àwọn torí close.
Mo sì ń dúpẹ́ lọ́wọ́ àwọn old students, pàápàá jùlọ 1977 graduates àti old students pátápátá. Gbàtẹ́ ìṣe 50 years, àmọ́ gudugudu méje yàyà mẹ́fà tẹ́ ṣe. Ọlọ́run ní jẹ́ kó rẹ̀ yín o. Ọlọ́run tó máa wà pẹ̀lú yín o. A kí àwọn tí ó darí ilé ẹ̀kọ́ bíi IG of Education, Inspector General, Head of Zone, Yorùbá wọn wà ní, then ANCOPSS chairman, àwọn náà mọ̀ pé wọ́n wà ní. Wọ́n á kí the national chairman of AUD High School Old Students, Alhaji Adekunle, àwọn náà wà bí. Ìjẹ́ rántí jọ́ tí a wá bí yìí pẹ̀lú Abbas tí ẹni fẹ́ náwó sí iléèwé yìí? A rò pé nǹkan tẹ́kọ̀ọ́ máa ń bà tẹ́ lọ ni. Bọ̀tìgbà tí wọ́n á rí invitation letter principal pé lónìí ẹ ṣe ayẹyẹ sí blọọkù yìí, ọpẹ́ ńlá ni fún Ọlọ́run ọba tó ṣe fún gbogbo wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, tí bá ní màá máa sọ̀rọ̀ bí Abbas tó wà níbí tó jẹ́ chairman yín, mi mọ̀ pé mi mọ̀ bẹ́ẹ̀ bó ṣe mọ̀ bẹ́ẹ̀ mọ̀ bó ṣe jẹ́ sí mi. Òun ni ọmọ mi nígbà tí mo wà ní principal's quarters níbí. Òun ló máa ń gbálẹ̀ fún mi, òun náà pọnmi sílé ìwẹ̀ fún mi, òun ló so oúnjẹ fún mi. Òun ló jẹ́
You are very fortunate today. Ẹ appreciate rẹ̀.
Òun ló jẹ́ kí n dà bó ṣe dà yìí o. Bóyá tó bá ti fún mi lóògùn jẹ́ ní bá ti kú dájú. Ṣé rí, inú máa ń dùn pé ẹ̀yin ọmọ ẹ̀ student Ansarudeen, ọmọ téèyàn kàn tẹ́sẹ̀ rẹ̀ lọ́lẹ̀ ní kò síbi tí ń dé tínú mi ò ní dùn láti bá yín pàdé. Màá kàn fún brief example. Ó bẹ̀rẹ̀ látọ̀dọ̀ my lord Justice Ariwoola. Nígbà last year Christmas ní ìsínlé, wọ́n á send the calendar, then wọ́n tó wá send ìwé mẹ́ta ni wọ́n send sí mi. Mo mọ̀ pé mo rántí calendar, mo rántí wall calendar, mo rántí table calendar, then mo tún wá rántí diary kan tí mi ò rí rí lọ́jọ́ ayé mi, electronic diary yẹn. Up to today mi mọ̀ bọ́ ṣe ń lo, mo kàn gbé sílé ni. Ṣe pé ọpẹ́ ńlá ni pé Ansarudeen yìí náà ni ló ti wá. Láyé ìjọ wọn àmọ̀ pé wọ́n lè da nǹkan kan akán náà wọ́n lẹ́gba ni. Ṣùgbọ́n nísìnyí àti ẹ̀tẹ́ tí ó débi tó wà. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé à ń dúró wọn. Abbas náà nìyẹn. Tí o rántí jọ́ tẹ wá bí mo lọ tán, ó tún wá ń send envelope sí mi, ó fi 50,000 sínú envelope yẹn. Ẹ principal school one Fọláwíyọ́ dìde. Mo rò pé sínú àwẹ̀ ni. Ó ní, "Bàbá, ẹ fún mi ní account number yín." Ó lé mi ò ń gíráàmù fígọ̀. Ó sì fún mi ní envelope kan yẹn. Ìgbà tí màá wọ envelope yẹn, 10,000 ló wà ní envelope. Mo fi sọ pé ní ìjẹta, I'm still a traditional man. Mo lọ sí hospital ọ̀rẹ́ mi bẹ̀ yẹn, ọ̀rẹ́ ní hospital. Mo lọ wo àwọn check up ara mi. Wọ́n á ń bọ̀, mi tí ì jẹun torí ìgbọ́dọ̀ jẹun kí n tó lọ. Wọ́n á lọ jẹun ní oúnjẹ kan. Mo ti jókòó tí mo jẹun tán, mo fẹ́ mo ti yọ owó. Ilé ọ̀kan náà àwọn student yẹn ló bá kí mi. Ó ní, "Bàbá, ẹ kú ọjọ́ mẹ́ta o. Ẹ má gbowó oúnjẹ lọ́wọ́ bàbá yìí o." Mo sì san 3,000 nǹkan tó rò tẹ́lẹ̀ mo sanwó oúnjẹ mi nìyẹn. Ara àwọn ìwà tí ẹ̀yin oṣù rẹ̀ tún wù nìyẹn. Ẹ tún wá gbàgbé iléèwé yín. Ẹ wo ilé ìtẹ́ gbé sílẹ̀. Ṣe tó máa kò sí school táwọn gbà tá à ń ṣe inspection lọ for years. Ṣe director of TESCOM nítorí di permanent secretary ní TESCOM. Kò sí school tí mi ò mọ̀. Government college tó ń pariwo yẹn, àwọn oṣù rẹ̀ ló sọ ọ́ dà bẹ́ẹ̀ o. Loyola College tó ń pariwo, àwọn oṣù rẹ̀ ló sọ ọ́ dà bẹ́ẹ̀ o. Gbogbo owó yẹn wọn wá tó Ansarudeen High School nípa facilities. Kò ń ṣe ọ̀rọ̀ ẹni mo ń sọ yìí, mo mọ gbogbo ẹ̀ ni. Mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin oṣù rẹ̀. Ẹ wo ilé ìtọ́ gbé kalẹ̀ yìí sí i. Tí a bá ràn án lọ́wọ́, ó lójú èyí tí gọ́ọ̀mẹ̀ntì lè ṣe, á ti pọ̀ jù. Nàìjíríà ti pọ̀ jù. Ó lójú èyí tí gọ́ọ̀mẹ̀ntì lè ṣe, àbí káwa náà máa ṣe nǹkan tí a bá lè ṣe. La fi kí i pé ẹ̀yin oṣù rẹ̀, ẹ má fi wálẹ̀ o. Màá fi àsìkò yìí láti invite ẹ̀yin oṣù rẹ̀, Ansarudeen Society of Nigeria á pé 100 years ní December 25th. December 25th, Ansarudeen Society of Nigeria láàpé 100 years. Mo mọ̀ pé àwa náà ti ní yunifásitì lò tó wà ní Ọ̀fà. A ti ṣe state tí mo lọ bẹ̀, but branch yìí, Ṣakí branch tó dá school yìí lẹ̀, a ṣe tiwa ní December 10 ní Ọ̀kẹ́rẹ́ Palace. A fẹ́ fi ọ̀nà kábíyèsí nítorí kábíyèsí ó sì dẹ̀ lòun náà. So gbogbo ẹni tó bá ráyè nu yín, á fẹ́ kí ẹ yọjú sí wa, inú wo dùn láti rí yín. Ẹ má jẹ́ kí n gba àsìkò púpọ̀ jù, but mo fẹ́ kẹ́ bá mi ẹ gbọ́dọ̀ mọ̀ rántí orin yìí o. Orin tí mo láìkì jọ láyé jọ́ ẹ ti gbàgbé. Ta ló rántí? Ẹ máa pè fún yín kí n gbàgbé, ẹ bá gbàgbé. Ohun mẹ́ta la fi ṣe lórí ayé. Ìkan ni owó, ìkan làlàáfíà, ìkan lọmọ. Gbogbo ẹ̀kọ́ lọ́n fi yé wa pẹ̀lú ànábì kárí o.
Ààrẹ tó lè mọ ọkùnrin yìí. Ẹ jẹ́ àṣẹ Allahu Akbar.
Sẹ́lú aláàrọ̀sọ̀rọ̀ tẹ̀lé. Orí pé èbó tàbí lè tó máa tà ní Yorùbá. Mo kọ́kọ́ kí Honourable Commissioner for Special Duty. Àwọn èèyàn tí wà ní òṣèlú wa nìyẹn. Wọ́n á padà sí ọ̀dọ̀ bàbá Àkàndé. Bàbá bàbá. Bàbá ẹ̀ létí láéláé o. Ẹ̀mí gígùn, àlàáfíà. Ọlọ́run àbí gígùn ní. Orí àwa tí àwa ń Ṣakí, àwa la ń gbádùn bàbá. Ìdákọ̀kan tí ẹ̀jẹ̀ wà lẹ́yìn òjú bá wá, èyí náà tó máa enjoy bàbá díẹ̀díẹ̀. A dúpẹ́ lọ́wọ́ yín. Lórúkọ Old Student Association, gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tó ti jáde nílé ìwé Ansarudeen High School Ṣakí tó ń pè ní ADS nísìnyí láti 1971 to èdè 2023, mo ní mo fẹ́ fi kíkì bá àwọn 1977 set. Ẹ bá wo àwọn tó ti jáde láti 71 títí dé 2023, àmọ́ iye ọdún tó wà ń bẹ̀. Kò wá sí ọdún kan tí wọ́n jáde láǹsáàdì lẹ́nu lọ́lọ́ yìí tí ọmọ bíi 400 kò ní jáde. Ká wá wo ọmọ tí a ti bí, ká wo ìyẹ̀wẹ̀ tó ti jáde láǹsáàdì. Ọ̀rọ̀ tèmi ò ní pọ̀ púpọ̀ bí kò ṣe pé mò ń dúpẹ́ pé àwọn orin ó sọ̀ gangan tèmi tí mo sì tún ń retí ìmíì ó tún kà á. Àwa tá a jẹ́ 77 sets tá a wà ń bí, ìpèníjà lélẹ̀ jẹ́ sáwà náà. Ọmọ tó kéwì yẹn, Ó ní kéèyàn tó dé, kéèyàn tó kan ọ̀la kì í ṣègbà tó bá gbé Mọ́kọ́lá. Ó sì ń pé òṣì kò ní kọ́mọ́dé bílọ́níà ń tọmọ yẹn wí nìyẹn. Ẹ̀yin ọmọléèwé, tẹ́ ẹ bá wo àwọn tó jókòó ìta ń pè ní 77 set, bóyá ẹni tí ọdún rẹ̀ máa kéré jù òun ló máa tó 60 years nínú àwọn tó jókòó yìí. Èyí fi hàn pé ọ̀pọ̀lọpọ̀ wọn ti fẹ̀yìntì. Nínú owó fẹ̀yìntì wọn tí wọ́n yẹ kí wọ́n máa fi jẹun ni wọ́n tún wá rèkì, wọ́n ní káwọn fi wá tó skul táwọn ti jáde ṣe. Tí wọn náà bá wà, ìrònú yẹn ó gbọ́dọ̀ mọ wà lẹ́mìí yẹn pé tèmi náà bá jáde o, tọ́lọ́run bá kẹ́ mi, èmi náà tún wá padà ṣe orin sílé ìwé mi. Ìrònú tó yẹ ká ní nìyẹn. A dúpẹ́ lọ́wọ́ yín o, àpò owó ò ní gbẹ o. Ibi tí ẹ ti mú owó náà, àlékún ló máa dé síbẹ̀, àlékún ló máa dé síbẹ̀. Gẹ́gẹ́ bí principal ti sọ, ẹ wá ní kí ó pín síbí, ẹ tún wo nǹkan míì, ó lè má tó eléyìí láti ṣe. Àwa táwa wá kì í ṣe ta jẹ́ set míì náà, àìkọ́ ńlá nílé ìjẹ́ fún wa láti wá ṣe. Ansarudeen High School, nígbà tí mo wò ó, ògo wa ó máa ń yọ nínú art ju science lọ. Adájọ́ àgbà fún Nàìjíríà, Ansarudeen náà ni, art ni. Adájọ́ àgbà fún Ọ̀yọ́ State, adájọ́ àgbà fún Ọ̀yọ́ State tó fẹ̀yìntì, ọmọọba Princess Munta Abímbọ́lá, Ansarudeen náà ni, art ni. Wọ́n dákọ̀ ẹnìkan kékeré bí wọ́n kàn dákọ̀ ẹ̀ kékeré, Barrister Abdulwahab Ọlátóyè, kékeré náà wọ́n dákọ̀ ẹ̀ o. Nígbà tí wọ́n mọ̀ pé yẹn ńlá ni, wọ́n kàn dákọ̀ kékeré. Bó ṣe jókòó ẹ̀, lọ́ọ̀yà ni o, ó ti lọ gbin lẹ́gbọ̀n aṣòfin rí o. Ẹni tí ń lọ lẹ́gbọ̀n aṣòfin sáà ní báyìí ní ṣe o, òun náà art náà ni. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ àwọn 77. Wọ́n á rò pé ẹ jẹ́ ká tún wo bòmíì náà tó kọ wa ò tí ì yọ, òun ni science. Ìyẹn ló wá mú vision wọn wípé ó yá àwọn nǹkan wọ̀nyí. A kú mọ̀ pé tó bá ti di art, inú ká kówé literature ní káka náà ni. Kì í ṣe ká da nǹkan pọ̀ mọ́ra wọn kó di nǹkan bí òtò ní science. Náà nìrònú wọn á fi lọ síbi science. Ó fi hàn yí pé ẹ̀yin ọmọléèwé tẹ máa lo laboratory. À ń ronú wípé lọ́jọ́ ọ̀la, ẹni tí ó kọ́kọ́ ṣe pé táwọn gbin igi ẹ̀mí, táwọn gbin igi ìgbá, lẹ́mọ̀ pé òun kò síbi tó ń gbin igi ìgbá, kò síbi tó ń gbin igi ẹ̀mí, nínú yín lọ kó tó kọ́kọ́ jáde mẹ́. Ọlọ́run á dẹ̀ sí rọrùn fún yín. Tó wáyé pé a ti ṣe research wa débẹ̀, tá à ń gbin igi ẹ̀mí, tá à ń gbin igi ìgbá, wàhálà wa ò ní pọ̀ lórílẹ̀‐èdè. A wá dúpẹ́ lọ́wọ́ àwọn principal torí pé nígbà lọ́gbọ̀n mo máa ń wá bí. Tá a bá wo population Ansarudeen is almost 6,000 tó wà presently, almost 6,000 students tó wà ní. Ká wá wò pé facilities tá a bá ṣe, structure tá a bá ṣe, ká wá wo ohun tí 6,000 máa lò. Ọmọ pé year in, year out ló ní the renovation. Wear and tear máa wà bẹ́ẹ̀. Tí ẹ bá ka àga tí 6,000 bá kó bo àga, ìgbà tí èlò ọdún kan, àga yẹn á gbó. Ó fi hàn pé gbogbo àwọn tó jáde bí ọwọ́ wa ò ní já ń bíbà yìí láti mọ̀ ṣe àwọn àtúnṣe díẹ̀díẹ̀. Bàtà ṣe 50th anniversary, òun la ṣe àwọn nǹkan tá a ṣe wọ̀nyí. By the time tó put up committee fún anniversary yẹn, the whole senior association, we are standing from ground zero. Ground zero ni. But a dúpẹ́ lọ́wọ́ pé with what we have, à ń gun pedestal yẹn, à ń gùn lọ díẹ̀díẹ̀. Làwa rò pé ọ̀nà wo ni àwọn investment kọ̀ọ̀kan tó máa dé tó máa fi ran school lọ́wọ́ nígbà táwọn bá dàgbà tán. Táwa wo ẹ̀yìn lẹ́hùn yẹn, à ń ṣe kankan bẹ́ẹ̀ tó jẹ́ pé táwọn èèyàn bá ń lò tán, after 8 years, yóò di property school for life. Owó yẹn á dẹ̀ máa wọlé sí for life. Àwọn nǹkan tí à ń ṣe lọ́wọ́ nìyẹn. A dúpẹ́ lọ́wọ́ àwọn principal.
Mẹ́rẹ̀ẹ̀rin ni a dúpẹ́ lọ́wọ́ wọn. A dẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ àwọn ìpàdé òbí torí pé nígbà tí wọ́n ní ẹ̀kọ́ dọ̀fẹ́, àwa wá bí wọ́n ní ẹ̀kọ́ dọ̀fẹ́. Even in Latin America, education is not free. Báwo ló ti fẹ́ bá mi kọ́ ọmọ mi pé ọ̀fẹ́ ni? Báwo ló ti fẹ́ tẹ̀wẹ̀ lọ́nà tèmi fẹ́? Tí n bá nípa ń bẹ̀, mi ò dá ₦1 ń bẹ̀. Mo sì ń retí good result. Àwa wá àpà àwọn òbí, àwọn olùkọ́ ò sí ń bẹ̀. Àwa oṣù rẹ̀ táwọn òbí la jókòó. Làwa ní wẹ́, ẹ jẹ́ kí ìjọba wọn ṣe tiẹ̀. Ẹ jẹ́ káà náà máa ṣe tiwa. Àwa oṣù rẹ̀ tó a máa gba ₦1,000 lọ́wọ́ ọmọ pàtà tá a sì ń gbà. Tí a bá wo àwọn tí a bá dé laboratory ti the other school náà, délé náà ti rí lòun náà rí. Àwọn owó kéékèèké wọ̀nyí ni wọ́n ń gbà tá a fi ń ran ìjọba lọ́wọ́. Àwa old students la fi ń ran ìjọba lọ́wọ́ láti máa ṣe nǹkan. Tẹ́ bá wo inú ilé, ẹ rí tí àwọn òbí náà tán ṣe síbẹ̀. Àfẹ́kẹ́lẹ́ yìí ó dúró, ìfọwọ́sowọ́pọ̀ yìí òun làwọn. Ìjọba pè wá pé kí ló tà ń ṣe lè, àní tá a fi ń ṣe nìyí, wọ́n dẹ̀ ká gbọ́ àyẹ̀. Òun ló jẹ́ ká ṣàṣeyọrí díẹ̀díẹ̀ tí à ń ṣe. Èmi ìfẹ́ wá bí program báyìí ká lọ lọ́fẹ̀ẹ́ lẹ́gẹ̀ẹ́ bí old student. Ọmọ tí ó ka ewì yẹn, tó kéwì yẹn, mo ti wádìí ẹ̀, wọ́n lọ́sẹ̀ school ló wà. Ní ọdọọdún, àwa old student a sì máa ń mú ọmọ méjì méjì. Circumstance báyìí la ṣe máa ń mú wọn. A máa ń sanwó WAEC and NECO wọn. Èyí tá a bá tó bá yẹ kí la fẹ́ à san, tó bá yẹ pé NECO la fẹ́ à san. Wọ́n á promise pé lórúkọ ayé student gbogbo yín tẹ́ jókòó yìí náà, ọmọ tó kéwì yẹn gbà tẹ́mi gbádùn rẹ̀, tẹ́mi bá ti gbádùn rẹ̀ mọ̀ pé iná gbádùn rẹ̀. Pé à á sanwó NECO and WAEC ẹ̀ nígbà tó bá kàn sẹ́wọ́n aláìsí.
Good morning, everybody. In a view of observing necessary protocol, in a greeting here, I may end up on arranging the hierarchy. So to say, permit me to say good morning, everybody. I'm here this afternoon, this morning, sorry, as a delegate from GS and IG Saki Zone, LI Saki West Local Government, in occasion of revolution, innovation of laboratory at Ansarudeen High School Saki here. In fact, ìgbà tí mo débí ní ìmọ̀ ohun tí mo lè sọ mọ́ lóhun tí mo bá.
Ẹ ra fi sórí báàgì wọn yẹn.
Tí a bá ń sọ̀rọ̀ nípa gọ́ọ̀mẹ̀ntì, a mọ̀ pé ìjọba wà. Ṣùgbọ́n ta ni ó kún ìjọba lọ́wọ́ láti lè jẹ́ pé iṣẹ́ ìjọba ó ní ìtumọ̀? Torí pé ẹ̀yìn àgbẹ̀ ní omi pọ̀ ju ọkà lọ. Ìjọba ń gbìyànjú. Ṣùgbọ́n láì ní fún wọn lọ́wọ́, ká sọ pé lẹ́yìn ìjọba ló yẹ kó ṣe é, tọ̀hún ìjọba ló yẹ kó ṣe é. Ló fi dàbí ká ní àwọn ẹ̀kọ́ wa fẹ́ máa lo oko àmúpìtàn. Ṣùgbọ́n mo ti wá débí lé nígbà tí mo ti ẹ̀kọ́ wá gbọ́ táwọn ọ̀gá mi sọ fún mi pé 1977 set mi à n ò mà tí ì dé mi. Kí ni mo fẹ́ sọ tí mo bá débí? Alhamdulillah. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún èrò tí ẹ ní fún irú àgbékalẹ̀ ńlá yìí. Nígbà tí mo wà ní secondary school, a wà lẹ́sẹ̀ sí wọn ní ká máa select course wo la fẹ́ ṣe tàbá dé institution. Ọ̀kan nínú àwọn ẹ̀ wá ní ẹjọ́ sà, course wo lòún fẹ́ ṣe tó wọ́n fi dáyà kìlà. Ọ̀gá wa ya wọn bẹ̀rẹ̀ sí náà. Ọ̀kan nínú àwọn tó wá jẹ́ VP wa nígbà yẹn wá ń sọ fún wọn yẹn pé ẹ mọ̀ náà, epo ohun tó bá wù ni là á ṣèmọ̀lé ẹni, ohun tó wù nìyẹn. Mo fẹ́ sọ fún yín lẹ́yìn pé Ó jọ̀kan lára àwọn tí wọ́n ń wá ní ìnídàpọ̀ ọmọ ìlú ọ̀hún, òbí ò rí mọ́, àwọn ìyá ẹ̀ ti fojú sunkún ẹ̀, àdúrà ẹ̀ gbà látara orí ahọ́n. Ṣùgbọ́n mo rí i pé ẹ̀yin ní èròǹgbà rere lọ́kàn lẹ́fi dòní. Ẹ wá wò èmi tí mo dúró ìwọ̀n ìbí mi lẹ́yìn ṣe fi jáde. Tẹ́tún wá ní èròǹgbà ìmọ̀kùn yìí o. Ẹ kú iṣẹ́ o. I pray the God Almighty Allah will enrich your pocket. We continue to bless you more. Ẹ mo á fẹ́ kẹ́ gbìyànjú gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ń sọ, àwọn bàbá mi ti sọ látàárọ̀. Ẹ jẹ́ ká máa ní dáadáa lọ. Kì í ṣe àṣẹ yìí o. Gbogbo ohun tá a bá ń ṣe nínú ayé, à ń kọ ìtàn ni. Ó ti wà nínú ìwé ìtàn báyìí fáwọn báyìí. Àwọn ọmọ ọmọ wa sì máa bá ń bẹ̀. Mo gbàdúrà pé Ọlọ́run máa tẹ̀síwájú. Lórúkọ àwọn ọ̀gá mi tí wọ́n rán mi wá, the office of PS, IDE, LI Saki West. Mo ń sọ fún yín pé ẹ kú iṣẹ́ o. We are thank you and God bless you all. Thank you.
A round of applause for Mama.
I mean, of the existing protocol. I am representing Sector Local as the head of state. I will join other people to congratulate the principal on ground for this success. I also want to appreciate the 1977 for this kind gesture. My prayer is that forward ever, backward never, inshallah. Be in the midst of Ansarudeen old students, because they are always committed to their alma mater. Put our hands together. Old students, Ansarudeen. They are just like the other school, the other older school, DHS. They are also committed in the same way. The chairman, where are you? Please come out. I want to put a card before the ANCOPSS chairman because I was the ANCOPSS chairman before. And this kind of a thing rarely occur in schools in our environment here. The problem we normally have in schools is that the principal and the parent, the SGB, they are quarreling, quarreling on what? On money matters. But I thank God for you, Ansarudeen, your own is not like that. I've served here as principal for almost 3 years in the junior school there. I want to recognize Baba, that Baba there, stand up. He has been there since, and everything was peaceful. And other PTA chairman, I know him. So let's say, then please say, my chairman, over to you. The other schools, àwọn schools ẹ gbé ìjà làwọn lọ parí fún wọn bẹ́ẹ̀. Enough of that. As the head of school, I don't want any crisis in all the schools. Any school that is involved in crisis will be sanctioned. So I give the assignment to you. Isekola, you also work along with him. Gbogbo àwọn nǹkan dáadáa tí ń ṣẹlẹ̀ yìí tá a rí lónìí. Ibùdó wáyé pé ẹ sọ fún wa tẹ́lẹ̀ ní project, I want to appreciate the commissioner special duty. Tí governor kan bá wá tàbí deputy governor, this thing is something presentable. Commissioner for education or the deputy governor. So project ńlá ni àwọn orúkọ tí wọ́n ṣe bá náà nìyí. At the other time, we are invited to Ibadan on education awareness. Àwọn orú project báyìí kí àwọn òbí ṣe, kí àwọn SGB ṣe, kí àwọn philanthropists tí wọ́n ṣe display rẹ̀ ní. But unfortunately, we are not carried along. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀ tí wọ́n gbé jáde bẹ́ẹ̀, Ìbàdàn, Ìbàdàn, Ìbàdàn náà ló pọ̀ jù. But this time around, We also want to capture these projects so that we send it to Ibadan for capturing come another year so that we cover. Please take note, the representative of IG. Ọlọ́run wà pẹ̀lú wa. The students, where are the SS3 students? SS3 students, please come out here. SS3 students. SS3 students, ẹ jáde sí báyìí. The SS3 students, this is a challenge to you, especially the science students. This opportunity you have not been having before. Now you have gotten it. By the grace of God, come next result, NECO and WAEC, I want to see a difference. With this laboratory, I want to see 100% credit, inshallah, in science subject. This is chemistry, biology. Ẹ lo àǹfààní yìí, ẹ lo àǹfààní yìí, Ọlọ́run ní kẹ́ ẹ sóríire. Ẹ ti rí 1977, bàbá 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 àwọn ní yóò. Kí ni pàtẹ́ inú òkú ẹ bá jáde ìrántí Ọlọ́run ní kẹ́ ẹ sóríire o. A rí dókítà, a rí ẹnjìníà, a rí nọ́ọ̀sì, ọ̀làláwùlà àkùrọ̀tà ilà ilà ilà. Gbogbo nǹkan tí wọ́n ṣe yìí, ẹ̀mí tèrè ẹ mọ́ bàjẹ́. Ẹ tó bẹ̀ ti fọ́ àwọn bíkà yẹn yóò sanwó rẹ o. And my principal sir, you have to design a teacher to maintain the laboratory. Teacher kan mọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni tí ó mọ̀ mójútó yóò fi lè wà yóò fi pẹ́. Finally, we talk of money, the students. Ẹ má ṣe yahoo o. Ẹ má ṣe yahoo, ẹni máa ń ṣe yahoo, ẹ̀mí rẹ̀ gùn o. The highest age of the yahoo boy is 40. Tó bá sọ́ọ̀bù tó bá dé 40, ẹ wo ìgbésí ayé tó ń gbé here and there. So afẹ́rọ̀ gbogbo àwọn bàbá wa níkàlẹ̀, ẹ̀yin àgbàlagbà níkàlẹ̀, yahoo yahoo ń ṣẹlẹ̀ káàkiri, ẹ jẹ́ ká mójútó. Ọlọ́run wà pẹ̀lú wa o. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Thank you, sir. The Honorable Commissioner for Special Duty, Alhaja Joke Sanni. Bàbá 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 gbogbo wa, Alhaji Chief Are Akande, the head of zone, the national president, Old Student Association, the 1977 set, all other protocol duly obeyed. Glory and adoration to God Almighty for giving us the opportunity of life. There are millions of things to say here today, but it can only be summarized into three sentences. The first one is, thank you very much. God bless you, Sir Man. May God enrich you more. My special appreciation to President Old Students and Ansarudeen Old Students, Honorable Abrafi Adekunle, for creating an enable environment for the principals of the school, despite all odds. Is the present Baba Suku of our time. Because Ansarudeen has always been good example for others to follow. Today's program afford me the opportunity of sharing with prominent old students, most especially Barrister Wahab Toye. I spent about 5 minutes with him and I learned a lot. May God continue to enrich you, sir. To our father, Alhaji Akande, a leader is always a leader, even at retirement. Baba, the legacies you left behind is sustained. I'm happy to announce here today that a student from ADS Senior School 1, Ominide Khadija, emerged the overall best student in Oyo North Senatorial District in last year NECO and WAEC.
Today, 1977, you have proved it beyond doubt that you are a leader to be followed. Thank you very much. I'm promising you that we are going to make maximum use of the laboratory, and by God's grace, your effort will not be in vain. Wishing you journey mercies back to your various destinations. God will enrich you more. Thank you.
PhD in pharmacy.
PhD in pharmacy.
Yes. So Ọlọ́run ti kẹ́ Ansarudeen. So káwọn ọmọ ẹ̀ kí wọ́n mọ̀ báwọn lè wájú. Àlágbára Ọlọ́run káwọn bá dẹ̀ ń ṣe tán wọ́n máa ráwọn àwọn. Nígbà tó pọ̀lọpọ̀ wá ń lọ lè wé ya rẹ̀ ní tó tọ́ wa sọ́nà. So àwọn èèyàn ń bẹ. To have a PhD in pharmacy.
Photo.
Thank you, Sir, Honorable Adekunle, please come forward. I'm sorry to call you. I don't have that power. I want you to help me in appreciating Mr. Wahatoye. He's giving us ₦1 million for WAEC registration of 20.
Sorry, sorry, sorry.
Bàbá, ohun tí wọ́n sọ mí báyìí, iṣẹ́ tí wọ́n ní ń ṣe yìí, iṣẹ́ yìí wọ́n ní kí n ṣe yìí o. Wọ́n ní bàbá Wahab Ọlátóyè ó fún school ní ₦1 million. Wọ́n fi register ọmọ 20 ní WAEC and NECO. Wọ́n á ní kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n á lè ní ẹnu mi ò bá ṣé kí n mú ọmú bọ̀.
Good example la fẹ́ kí ẹ máa ṣe o. Ẹ má ṣe bad example. Ọlátóyè yìí, mo sọ̀rí láti sọ, but á sọ òótọ́ náà ni. Bàbá rẹ̀ tálíkà ni o. Mo mọ ṣọ́ọ̀bù wọn ní Níkẹ́lì níbẹ̀ yẹn o. Kí ni bàbá tàgbà yẹn?
Èlùbọ́.
Èlùbọ́. Bàbá wa bá mi pé principal dákun gbà mí, ó kù díẹ̀. Mo sì fẹ́ káwọn ọmọdé yọ lọ iléèwé. Ẹ pé bàbá ẹ farabalẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Nígbà tó bá yà ní pé wọ́n mọ́ ní July. Bí èkẹ́ni ṣe jáde, bí èkejì jáde, òní ẹ ṣé àtàlẹ́ ẹ̀gbọ́n?
Àwọn ẹ̀gbọ́n nìyí.
Òun lẹ̀gbọ́n. Qualified lawyer. Táyé is a professor. Ní Ifẹ̀, professor ni. Àwọn ọmọ tálíkà ni wọ́n. Èlùbọ́ bàbá wọn tà. Àwọn kan ní sí inú àwọn òbí ráìsì wọn tà, wọ́n sì ro òun rán yín lọ léèwé. Àwọn nìyẹn. Nǹkan tọ́lọ́run wá ṣe fún, wọ́n wá fẹ́ ṣe fún ẹ̀yin náà. Wọ́n wá gbé owó ńláńlá kalẹ̀. Ilé ṣe, òun lẹ fẹ́ ṣe. Ẹ dúpẹ́, ẹ sì wá, ẹ wá fi ṣe nǹkan tó dáa lójú wọn. Lórúkọ ẹbí, àwọn ẹbí àwọn yìí, màá máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún rere tó ṣe yìí. Ọmọ tiẹ̀ náà kò wá láàánú o. Ọmọ tiẹ̀ náà sọ rere o. Èyí tọdọ́ ó lè ó ṣe pẹ́pẹ́pẹ́. Èyí tí màá máa rí sọ́wọ́ ẹ̀ in full time ní kò ní sàn. Kò lè lọ síwájú Ariwoọlá Chief Judge. Tí wọ́n á pé, ah, ọmọ wo lélẹ́yìí? Wọ́n á pé ọmọ Ansarudeen High School. Ọlọ́run ṣe kó rí bẹ́ẹ̀ o. Ọlọ́run ló ti ọ̀ ọ́ bá iláyọ̀ ẹ̀ inú mi dùn. I'm happy to be here with you. Mustapha. Mustapha.
Mustapha.
Olóògbà wòsàn lọ́wọ́.
Sorry.
Àánú la rí gbà ọ́, àánú la rí gbà